Gómìnà AbdulRazaq àtàwọn ọba aláyé ti parí ìjà Ìbàrùbá àti Yorùbá ní Kwara. Gómìnà ìpínlẹ̀ Kwara Abdulrahman AbdulRazaq ti ṣèpàdé pàtàkì kan pẹ̀lú àwọn ọba aláyé gbogbo níjọba ìbílẹ̀ Baruten nípínlẹ̀ Kwara àtàwọn ìlú tó múlẹ̀ tì wọ́n láti ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìpàdé pàtàkì ọ̀hún tó wáyé nílùú Kòsùbọ́sù níjọba ìbílẹ̀ Baruten, níbi tí olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Kwara, onímọ̀ ẹ̀rọ Danladi Saliu, ti léwájú àwọn ìgbìmọ̀ ìjọba lọ síbi ìpàdé àlàáfíà náà láti lè yanjú aáwọ̀ tó ń lọ lọ́wọ́ láàrin àwọn ẹ̀yà Ìbàrùbá àti Yorùbá, léyìí tó ti mú kí ọ̀pọ̀lọpọ̀ dúkìá ṣègbé nínú wàhálà náà. Lára àwọn tó tún péjú síbi ìpàdé àlàáfíà ọ̀hún ni Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí, Ọba Khalid Ọlábísí Ìlúgbẹ̀mídépò, àti Ibà tìlú Kìṣí, Ọba Moshood Lawal Arówóduyè kejì, tí wọ́n wá láti ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹ̀ẹ́mà tìlú Òkúta, tìlú Iléṣà Bàrùbá, ti Yashikira àti Ẹ̀ẹ́mà Gwanara. Bákan náà ni olórí Ilé Ìgbìmọ̀ Aṣòfin Kwara Danladi Saliu, kọmíṣánná tó ń rí sí ọ̀rọ̀ àwọn lọ́balọ́ba Abdullahi Bata, alága Fúnṣọ́ ìjọba ìbílẹ̀ Baruten Rasheed Lafia, tí gbogbo wọn sì rọ igun méjèèjì àti Yorùbá àti Ìbàrùbá kí wọ́n gba àlàáfíà láàyè, nítorí pé àlàáfíà ti ń jọba láàrin ìjọba Kwara àti ti ìpínlẹ̀ Ọ̀yọ́ láti ọdún tó ti pẹ́ ni. Fún ìdí èyí, kí wọ́n jẹ́ kí àlàáfíà tó wà láàrin àwọn méjèèjì kó máa bá bẹ́ẹ̀ lọ láì ní sí wàhálà kankan. Ọ̀kẹ́rẹ́ tìlú Ṣakí àti Ibà ti Kìṣí ní kí ìjọba Kwara lọ fọkàn balẹ̀, nítorí àwọn yóò sa gbogbo ipá àwọn láti rí i pé àlàáfíà jọba láàrin àwọn èèyàn àwọn. Bákan náà ni wọ́n lu gómìnà AbdulRazaq lọ́gọ̀ọ́ ẹnu lórí bó ṣe tètè gbé ìgbésẹ̀ tó tọ́ lórí aáwọ̀ ọ̀hún kó tó di yánpọnyánrin. Níparí ìpàdé náà, Danladi Salihu ní àwọn kẹ́dùn pẹ̀lú gbogbo àwọn tó fara kááṣá nínú ìjàmbá ọ̀hún. Ó rọ̀ wọ́n kí wọ́n gba àlàáfíà láàyè o láàrin ara wọn láì ní sí ìjà kankan mọ́. Tẹ́ ò bá gbàgbé, láti bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn ní aáwọ̀ ti bẹ̀rẹ̀ láàrin àwọn Ìbàrùbá àti Yorùbá láwọn ìlú tó wà níjọba ìbílẹ̀ Baruten ní àríwá Kwara, níbi tí àwọn ẹ̀yà Ìbàrùbá ti ní kí gbogbo Yorùbá fi agbègbè àwọn sílẹ̀, léyìí tó ṣokùnfà rògbòdìyàn láàrin ẹ̀yà méjèèjì tí wọ́n sì dáná sun ilé ara wọn. Ọ̀pọ̀ ló sì farapa, bẹ́ẹ̀ ni ọ̀pọ̀lọpọ̀ dúkìá ṣòfò lásìkò wàhálà ọ̀hún. Ṣùgbọ́n ní báyìí o, gbogbo ẹ̀ ti lọ sódò lọ́ọ́ mú mi. Ibrahim Alágúnmu ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.